Wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn.
Ajé o ṣe tó jẹ́ mi ní ìhò tèmi.
Thank you. Ẹ ṣe kan sáà.
Ìwọ àtàwọn ọmọ ẹ kóra yín kúrò nílé o. Tí Gbadé bá fi ẹ́ ṣòfò owó mi ní dá sí.
Ariwo tó ń lọ nínú hòtẹ́ẹ̀lì lóru, especially lóru, wàá jọ ariwo tí èèyàn tó normal.
O fẹ́ fi mí sílẹ̀, o fẹ́ fi mí da Fọláṣadé. Nígbà tó wá àjọ enjoy ẹ̀ ní Fọláṣadé.
That man, Babalowora, that man is irresponsible.
Ẹ ní sóríire, àwọn ìburúkú ni. Bàbá, ntọ́sẹ̀lẹ̀ ń bí lánàá tẹ́ wá lọ́ọ̀jì, èmi ò rí rú ẹ̀ rí o.
Ọ̀gá wa lọ́ọ̀jì sí ni wọ́n check out ẹ̀ sí junction.
Junction.
Ó check out ẹ̀.
Ìwọ
Red card tèmi mo rè mo ti ra ilé mi ṣe mo sáka.
Wọn náà kọ́ ẹ ṣoògùn owó àjẹwò pé nọ́ọ̀mà pé kíkà kò máa sọ rubbish talk. Alákọ̀ọ́kọ́ èèyàn kú síbẹ̀, àfojú òpè à oyún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ṣe ń kú báyìí, lówó ọkọ̀ ẹ̀ ń ya bùrá sí, lówó yìí ń dé, lówó yìí ń pọ́ǹpù dé, ló ń pọ́ǹpù dé.
Kí ló dé tí ẹ fi ní ká máa aláwo wèrè kó máa wá gbóúnjẹ, kó máa jẹun, kí wèrè máa wọnú hòtẹ́ẹ̀lì wa?
Kí ló lè fà á tó fi di pé ọ̀gá lè máa pọ́n wèrè lé? Tọ́gà bá ti ń pọ́n wèrè lé, nǹkan wà ń bẹ́ o.
Ẹ má ever ever kàtó lọ́wọ́ rẹ̀ mọ́.
Ẹ wo ọ̀gá mi kọ́ ni mo ṣì géètì fún wèrè o, ó lè jẹ́ security yẹn.
Olóògùn owó má débi mọ́ o, má tiẹ̀ jẹ́ mọ̀ kọ́, má tiẹ̀ mọ̀ mí mọ́ ẹ rárá.
Mo fẹ́ mọ bí o ṣe lówó, mo fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rẹ́ wọ́n bí kò sí anybody tó dẹ̀ trust ẹ mọ́ láyé mọ́. Everybody ará ọ̀rẹ́ gbogbo wọn ti kọ̀ ẹ́, wọn ò trust ẹ.
Lóru ní nǹkan bíi 1 sẹ́ni bí ilẹ̀kùn ṣe ń ti gbòò látẹ́gùn fẹ́ ní nǹkan rébọ́ gbòò.
Ṣóòótọ́ ni nǹkan tí super sọ?
Ẹ má dá wọn lóhùn o,